Yín dé dúró. Ní àná, pẹ̀lú àánú Ọlọ́run, mo lọ́ọ́ yọjú sí Malam Yusuf lánàá. Ọlọ́run dákun o, èèyàn ni wá o, alikamalu lillah. Àná yìí, mo kọ́ ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ tó pọ̀. Lẹ́yìn ìgbà mo lọ ọ̀dọ̀ Malam Yusuf tí mo dé, mo wá rí series of things. Mo wá ń wòye pé sí àwọn èèyàn sì remain ní ìjẹ́ mùsùlùmí ṣá? Ǹjẹ́ àwọn èèyàn rò lẹ́mìí pé gbogbo ń tà ń ṣe láyé yìí temporary ni? Sáwọn èèyàn rò lẹ́mìí pé gbogbo ń tá a bá gbélé ayé sí á padà fọ́lọ́run lábọ̀? Ṣé kìí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn láàfáà, kí ṣé kìí ṣe orí ahọ́n nìkan ni wọ́n fi ń jẹ́ àfáà ṣá? Ǹjẹ́ wọ́n ní istiqama? Ṣé èèyàn ni wọ́n? Ṣé wọ́n dúró déédéé? Ṣé wọ́n ń ṣe tọ́lọ́hun? Ǹjẹ́ mọ̀ pé a máa fàbọ̀? Ṣé wọ́n mọ̀ pé bí kìí ṣe ibi tá a máa gbé lọ? Mo wá kọ́ ẹ̀kọ́ yẹn lẹ́yìn ìgbà tí mo dé láti Lùbù, ó ní mo rí ẹ̀kọ́ yẹn. Kí n tó máa sọ̀rọ̀ lọ, mo kí Ọlọ́run gan o lára Malam Yusuf, torí ipá àwọn àgbàlagbà wọn á ní ojú làtẹ́ká tó tẹ́ní. Àwọn àgbàlagbà wọn ní bashashatul wajhi Ali karamallahu wajhahu, Ọlọ́run kó jẹ́ ọkọ́ bá sàlékún àpọ́nlé àdójúkọ Sayyidina Ali. Ó ní bashashatul wajhi atiyatun thani wa bushra sa'il. Ó làwọn àgbàlagbà tú sí pé ojú làtẹ́ká tó tẹ́ní, ìkóná àlejò ẹni tá à ń wá bọ̀ ó yó ni, kì í ṣẹgbẹ́ oúnjẹ. Inú ojú àti ara ní máa sọ fún ni bọ́ ọba wà ní lọ pé ṣébi tó ti jókòó ni tó ti nasẹ̀, àbíbi tó ti lo ìṣẹ́jú kan tó sọ pé àmọ́ kan ní ìyá kínkín ni. Ìkùnà àlejò ẹni a wá lọ ni ó sọ bẹ́ẹ̀. Ìgbà tí mo gbọ́ wípé bàbá tó bí Malam Yusuf síwọ́ ọṣẹ́, ọjọ́ ẹ̀mí sí àràǹdó ká mi lára. Ó wù mí kí n máa bẹ́ẹ̀ bí jìnnìṣà yẹn, àmọ́ lọ́hùn kádàrá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé bá a bá fẹ́ sálámọ̀ sáwọn aráalé òkú, ó ní àwọn ọjọ́ ká gbọ́dọ̀ sálámọ̀ sí wọn, kó má jẹ́ pé àwọn ọjọ́ míì tí ò bá yẹ á máa fi rán wọn létí ìbànújẹ́ tí wọ́n ti bànújẹ́ lórí ẹ̀, tí wọ́n sì ti tí ìgbàgbé ti ń wá díẹ̀díẹ̀, tí wọ́n ti ń tún dunnú. Mo wá rò pé lílọ́wọ́ gbọ́dọ̀ kọjá ọjọ́ kẹta tí wọ́n gbé bàbá sínú kábàrí. Ẹ̀yin jẹ̀má mi, ó yẹ jẹ́ abọ́ sọ́kọ̀. Àwa wà ní mọ́tò, mo ní tò sọ̀lú alánàbí karim. Àwọn èèyàn dá mo ní tọ́ ọ̀dọ̀ Malam Yusuf là ń lọ nílòbù o. Tá a bá dé lòbù tí wọn bá wẹ́kọ̀ mu wa, ẹ méjì ó yà wá lẹ́nu o. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní innamal a'malu binniyat wa innama likulli mri'in ma nawa. Àníyàn tá a fi ṣáájú ó ní dèédé ládàtẹ̀mí àti yín ó gbà o. Ẹ méjì ó yà yín lẹ́nu kẹ́ ẹ máa mọ̀ rò pé wọ́n ṣe lè kan Alájà Kaola lábùkù. Ọlọ́run nìkan lọ́ba tí pé àpọ́nlé rẹ̀ dá iman. A gbọ́dọ̀ mọ expect àpọ́nlé ní gbogbo ìgbà o. Ká ẹ mọ̀ ní bí ẹ ṣe kí mi ń jó ní tí wọ́n ní adúpẹ́ wà Alájà Kaola lárí, inú wa dùn. Hey, Ọlọ́run ọba, but á débẹ̀. Mo ní tá a bá wá débẹ̀, á wàá bẹ̀ wọ́n pé kí wọ́n já kíyà wa. Tá a bá wá bẹ̀ wọ́n tán, á wàá tún wá sọ pé tó Ọlọ́run kó jọ kó bá gbàbọ̀ mọ̀mọ́ o. Mo lá sọ bẹ́ẹ̀ torí ìdí náà, ẹ má expect ẹ̀yìn kàrámọ̀ tó pọ̀. Èyí ò ní ọ̀rọ̀ tí mo voice out fáwọn jàmọ́ mi àtàwọn ọmọ kéwú. Abágbéra, ó di lòbù. Nígbà tá a dé lòbù, ah, Malam Yusuf ó dàbí ìgbà tó rí owó yìí, inú ẹ̀ dùn débi pé bí kì í bá ṣe pé ó jẹ́ ọkùnrin, ó fẹ́ẹ́ lè dì mọ́ mi ń bí inú ẹ̀ dùn dé kò tí ẹ̀ mọ bí ó tiẹ̀ ṣe kí mi. Ó sàn pé, "Oh, mo wà very glad, I'm so surprised, I didn't expect Alhaja Kaola. In fact, oh, mà terrible. Ah, Alhaja Kaola, ẹ lọ kí màmá, ẹ lọ kí màmá." Ìyìn tí ìjókòó one second tí Alhaji Yusuf ṣe ní ẹgbẹ́ microphone fàlàjà Kaola, ìjẹ́ wọn ṣàdúrà fún wa. Gbogbo ala sì mọ̀ pé huwa min ahli sunna, ara àwọn ahli sunna ni bọ́lọ̀ ń fẹ́. N tí mo á fẹ́ lò rèé, Alhamdulillah, ẹ má bínú wípé mo ṣe díẹ̀. Tá a bá ti wà nínú mọ́tò, pàápàá jùlọ tá a bá ti tẹ̀yẹ̀, ẹ má bínú. Ah, ọmọ kan bá mú àǹkì, ọmọ olówó à ń bẹ̀, Fahima, Fahima. Ah, mo ti dọ́gbọ́n lo ìjáàbù. Àwọn èèyàn kúkú sáláì mọ́ bùnmi náà tẹ́lẹ̀ pé alájà kàwọ́lẹ̀ ẹ̀ máa lu àǹkì. Naam, naam, ó sì kù nímò mi. Ẹ má bínú, ẹ̀yin jẹ̀wọ́n o, torí Ọlọ́run, ẹ má bínú, èèyàn ní wá o. Sósì tí sósì tán àbóṣìkù ó tún kù. Allahu Akbar, ó ti tán, alhamdulillahi. Àwọn èèyàn ti bá mi gbà bẹ́ẹ̀, wọn ò ní bínú púpọ̀. A wá kí Ọlọ́run ọba yẹn, ọba tó tóbi. Ìbéèrè tí mo wá ní rèé, ẹ rí i pé mo béèrè lẹ́ẹ̀kan pé ń bo là ń lọ. Ṣé gbogbo ẹ̀yin duat, ṣé dáìsì ní? Ṣé n ti ń jíṣẹ́ Ọlọ́run ní? Alhamdulillahi rabbil alamin. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ayé tèmi, ibi tèmi ó ti fàbọ̀, ó wà very essential sí mi, òun níwájú Ọlọ́run tó dá mi. Kò sí ọjọ́ kan tí mo lè rántí wípé ọjọ́ kan màá gbàlejò kan yìí tí màá padà sọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dà, tẹ́rù Ọlọ́run kì í bà mí. Màá tún wẹ̀yìn báyìí, àyà mi ò tún já, yín wàá bẹ lọ́hùn lórí gbogbo àwọn, nítorí pọ́lọ́ yẹn ò ní ṣe. Nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀yin èèyàn wà ń bínú lórí pé mo lọ kí Malam Yusuf, ẹ jọ̀ọ́, kí lẹ sọ Islam dà? Sáárì ẹnìkan tó ń kírun wákàtí 6 ni? Sáré ẹni tí ń kí wákàtí 5 ni? Ṣé àbí sáré ẹni tí ń kí wákàtí 4 ni? Ṣé wákàtí 5 kọ́ lèmi àti yín jọ ń kí ni? Why tó strange wípé ọmọ ìyá lọ kí ọmọ ìyá rẹ̀? Kí ló dé tó yà yín lẹ́nu? Mọ́sọ̀ kì í ṣe pé mo dá lọ mí ìdáfẹ́ inú ara mi ṣe. Kò sí bí mo lè fẹ́ lọ. Inú compound mi ni mo wà yìí, inú ilé mi mo wà yìí. Ọkọ mi ń sára Nàìjíríà. Tí mo bá fẹ́ bọ́ọ̀ta láti inú compound mi lọ sí ọ́fíìsì mi lásán, màá kọ́ lọ ọkọ mi, "Hello Alhaji, mo ti lọ sọ́fíìsì o." Tí wọ́n fẹ́ jáde láti inú ọ́fíìsì mi lọ anywhere, màá ní, "Alhaji, jẹ́jẹ́ mọ̀ yìí pé mo ti fẹ́ kúrò lọ́fíìsì, mo fẹ́ dé secretariat. Tí mo bá kúrò ńbẹ̀, mo fẹ́ rí ẹnìkan lọ́jọ́." Ọ̀rọ̀ yẹn, èyí tó bá yẹ kí n explain fún wọn, màá sọ, torí pé kò kí ń ṣe pé bí èèyàn bá sọ pé òun lọ́kọ òun sì gbà fún gbogbo kí n tó bá jẹ́, òun ló gbọ́dọ̀ fi sábẹ́ ọkọ rẹ̀. Ọlọ́run ló ní ar-rijalu qawwamuna 'ala an-nisa. Obìnrin ò gbọ́dọ̀ sọ pé bóun ṣe tó lòun ọmọ ṣe, bó ti wulẹ̀ kó tó nínú ayé. So mi ìdá iṣẹ́ jẹ́, mo pe ọkọ mi. I spoke with my husband that ọkọ mi, ṣe yọ̀ǹda, mo fẹ́ lọ sálámọ̀ sí Malam Yusuf. Ọkọ mi ní, "Why not? We are a Muslim, Mùsùlùmí ni gbogbo wa. Ikú tá a sì ń sọ ìkìí sẹ́nìkan, àwọn èèyàn ti ń kú bọ̀ láti ayé ànábì Adam, a sì kú náà ní títí gbogbo owó fi kú tán. Kí ló wá dé táwa sọ pé nǹkan kan? A a a a alájà, wàláhì tàláì, mo yọ̀ǹda, mo yọ̀ǹda fi sabilillah, ẹ lọ́ọ́ sálámọ̀ sí wọn, ẹ lọ́ọ́ bá wọn dárò." Ọkọ mi wá ní nǹkan kan tiẹ̀ wà ń bẹ tó yà mí lẹ́nu. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn kan fi sórí status wọn tí wọ́n ń ṣépè, tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí ò dáa nípa bàbá yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run? Bàbá tó bí ọmọ tó lápa tó bá yẹn láyé, ah, bàbá tó bí ọmọ tó wúlò tó yẹn láyé, táwọn èèyàn ò tiẹ̀ wá rò pé mùsùlùmí ni wá, táwọn èèyàn ò tiẹ̀ wá rò pé àpàdà lọ fọ́lọ́ ńlá bọ̀. Mo bá gbéra, ọkọ mi bá ní, "Ok, jẹ́ ká ṣe báyìí, jẹ́ kí n arrange owó epo kó lè bá a mọ̀ pé mo yọ́nú sí lílọ yẹn. Ọ̀ya, repo sí mọ́tò. Mọ́tò wo ló gbé?" Mo ṣàlàyé, wọ́n ní ìyún náà dáa, Gbé dání, ọ̀yá lọ kó lọ sálámọ̀ sí wọn. Inú mi wá dùn, mo wá rí i pé mọ́mì ní hakon wa sídìkan òun lọkọ tí mo fẹ́. Alhamdulillahi rabbil alamin. Inú mi máa ń dùn téèyàn bá jẹ́ onílàákàyè, téèyàn sì jẹ́ aláròjinlẹ̀, nítorí pé kò sí ọ̀nà tí àwọn ọ̀tá ò lè gbà wọlé láàrin lọ́kọláya, kò sí náyà tí wọ́n lè gbà. Àwọn èèyàn tí máa gbàgbé pé ayé tá a wà yìí, àkàlù mi náà kọ́lé n tó kéré ju gbogbo tí kéré lọ ni. Kò dẹ̀ sí n tá a lè jẹ́ nínú ẹ̀, ó yẹpẹrẹ ju n tí yẹpẹrẹ lọ. Ẹ̀gbọ́n tó lọ sọnù alukur'an ni. Kí lọ́lọ́run fẹ́ fi kankan kan yín ṣe? Kí ni ìtumọ̀ dáwà tẹ́ ń ṣe tọkàn yín dúdú sí ibẹ̀ yẹ̀yìn dáwà tẹ́ ń ṣe? Ọkàn yín ò papọ̀ mọ́ ní tí ẹlẹ́ iṣẹ́ tẹ́ ẹlẹ́ ń jẹ́. Ọkàn yín jìnnà sí iṣẹ́ tẹ́ ń jẹ́. Ẹ̀ẹ̀kọ́nú Ọlọ́run tẹ́ ẹlẹ́ ń jíṣẹ́ fún, ẹ bẹ̀rù Ọlọ́run tẹ́ ẹlẹ́ ń jíṣẹ́ fún. Ìka lọ́pọ̀lọpọ̀ yín, ẹ ṣe é súnmọ́, ọ̀tá Ọlọ́run ló pọ̀ jù nínú yín. Ẹlẹ́ ń ṣe dáwà, ẹ̀ẹ́dẹ̀ ló nínú alukur'an sí Ọlọ́run dákọ̀ ẹni tí ń ṣe dáwà ni. Ṣebí olùbẹ̀rù Ọlọ́run Ọlọ́run ẹ̀ńdọ́sì nínú alukur'an. Nígbà Ọlọ́run sọ pé bàdà a'udhu billahi minash shaitani rajim, Olúwa ní inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum inda Allahi atqakum. Ọlọ́run ní ẹ gbọ́, èmi Ọlọ́run tí mi Ọlọ́run tí mo dá yín lákọlákọ àtabolábo ni mo dá yín, oríṣiríṣi ẹ̀yà àtẹ̀dẹ̀ ni mo ṣe yín. Nínú àjọṣe yín ni ó jẹ́ mẹ́ni tó bẹ̀rù Ọlọ́run nínú yín. Ẹni ó bá bẹ̀rù mi nínú yín ni màá respect. What's your problem? Number one, ẹni tó ní bíbí ni mí, ọmọ ẹlẹ́ẹ̀mọ́ dàpọ̀ mọ́lá ni mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń pera yín ní tẹ́ jẹ́ gbogbo yín bá mi lẹ́nu iṣẹ́ Ọlọ́run ni. Wàláì kìí ṣe mùjámálà mi exaggerate. Ẹ̀yin náà mọ̀ pé kìí ṣe exaggeration. Ọjọ́ wo lẹ dé? Nítorí aburú tí ń bẹ lẹ́mìí yìí náà lẹ fi ń lẹ oríṣiríṣi òkò. Ọ̀tá Ọlọ́run ti pọ̀ jù láàrin yín. Ẹ̀ẹ̀kọ́ ní Ọlọ́run ẹ̀dẹ̀ bẹ̀rù ẹ̀. Kí ló kàn yín pẹ̀lú pé mo lọ kí Malam Yusuf tí wọn ò bá ní Islam débi pé kí ẹ̀mí rí ọ fúyẹ́ lórí pé kó lọ kí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí is your own problem. Ẹ fi èmi lẹ̀. Ìgbésí ayé múmìnà lèmi ọmọ ẹgbẹ́ títí tí yẹn lọ bọ́lọ́run tó dá mi, torí mi ní mo gbáyé lọ, mi ìmọ̀gbà tí mo dá pé máa padà sọ́dọ̀ Ọlọ́run náà. Mi ìmọ̀gbà mo débẹ̀ ńgbà mo dáyé, wọ́n sọ fún mi pé mo dáyé. Ìtẹ́ èèyàn bá ṣe náà, wọ́n ìròyìn ẹ̀ ń gbọ́ bá kú òun bẹ̀. Àníyàn yìí náà lọ gá. Ọ̀pọ̀lọpọ̀ yìí sì ń sayé rabaraba, ẹ̀ ń sayé rabaraba, ẹ̀ ń ṣe rándanrandan. Wàláhì tàláì, n tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ mọ̀ pé àwọn tí wọ́n jà fọ́ Ọlọ́run nínú ayé kéré. Ẹ wá ń bú gbogbo àwa tá a lọ kí Malam Yusuf, ẹ kí ẹ bú àfa Làbíbù Lágbàjì, ẹ bú dáadáa, ẹ lọ lọ kí alùsùnà, ẹ tún bú èmi náà. Ọ̀rẹ́ wo lẹ bá mi ṣe? Kí ló kàn yín pẹ̀lú ayé tèmi? Kí ló kàn yín pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ń ṣayé tèmi? Kí ló nà yín mẹ́? Ẹ fẹ̀mí lẹ̀ kí n máa ṣayé tèmi báwọn. Èmi ọmọ lu ayé lọ nílò múmi náà ni títí tọ́lọ́hún fi sọ pé àsàrà ìlú lọ mú kàfílà wá. Ẹ̀yin kọ́ lẹ́sìn bá mi jẹ́jọ́ wájú ẹ̀. Èmi àti yín kọ́ lájọ gbénu kábàrí. Èmi àti yín kọ́, wàláhì tàláì. Kálukú ni ó ṣe déédéé nínú alukur'an. Olúwa ní kulla insani alsamnahu ta'iruhu fi unukihi wa nukhriju lahu yawmal qiyamati yalqahu mansura iqra kitabaka kafa bi nafsika al-yawma alayka hasiba. Àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo ń tà ṣe pátá ni wọ́n ń kọ́ lẹ̀. Bí ẹ ṣe ń kọ sẹ́ tèmi lẹ̀ ni wọ́n ń kọ tiẹ̀ sílẹ̀. Wàláhì tàláì, kò sí kí n tẹ́nikẹ́ni fẹ́ fún mi. Iṣẹ́ eré lèmi ọmọ ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lọ̀tá Ọlọ́run ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ yín náà lẹ mọ̀ pé mo jìnnà sí yín nínú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ mọ̀ pé mi pẹ̀lú yín kì í ṣẹgbẹ́, torí mi ò ní báyàn jẹ́, èmi ò ní ṣàbòsí èèyàn, ìní ṣekẹ́nimọ́ni èèyàn, ìní ṣàbúrú fún èèyàn. Déédéé tí mo bá lè sọ tó ọba ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní sọ lẹ́yìn ẹ̀. Ẹ fi ayé tèmi lẹ̀ bọ́lọ́run ọba àlékè ọlá ṣe ṣe. Inú mi dùn pé olóríire ẹni àlùbáríkà tó ní làákàyè tó láròjinlẹ̀ ni mo fẹ́.
Tó ti mọ̀ mí, tó sì mọ̀rú tó fẹ́, inú mi dùn ìpè òní. Látara bẹ́ẹ̀, èmi ò mọ̀rú ìjà tí ẹnikẹ́ni lè máa bára wọn jà. Táwa gbọ́ pé bàbá onítìí kú, táwa ní ìjà yẹn sì ń continue. Ẹ̀yin ṣe mùsùlùmí, ẹ̀yin ṣe mùmínì, kí ló ṣe yín? Kí ni ìṣòro tẹ́ ẹ ní? Ṣé ẹ fẹ́ ju ayé ẹ máa gbáyé lọ ni? Àwọn ìlú tí wọ́n ti ń jagun gan, wọn a máa padà pera wọn tí wọ́n sì ti ṣẹ́jú ọ̀rọ̀ tí ò sì ní sógun mọ́. Kí ló dé? Ẹjọ́gun omi sáwọn mùsùlùmí nìkan la wà láyé ni. Ọjọ́ wo lè rí kí àwọn Christian kí crisis wọn máa wà exposed? Mùsùlùmí náà ni àwọn Christian náà máa jà, ẹnìkankan ò ní mọ̀, wọ́n máa bora wọn bẹ́bẹ́ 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 ni. Ọlọ́fà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian òun náà fi gbà pé àwọn làwọn ní ayé, àwọn làwọn ní àlùjánnà nínú ẹ̀mí àwọn Christian, torí wípé ìṣe tiwọn ó yàtọ̀ nínú Alukur'an àti ìsẹ̀mí aṣáájú ayé àti tọ̀run tí í ṣe Muhammad. Òun ló fi wálẹ̀ mi balẹ̀ pé lábúdà ẹni tí ó bá ṣe Islam kò ní bá wálẹ̀ wà àlùjánnà. Ẹ ṣe ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ẹ wo gbogbo àwọn àyà àtinú Alukur'an tọ́lọ́ ń fi fún wa ní wọ́n ni. Ọba tó ní wá tó ní inna sa'yakum la shatta, lẹ́yìn àtàgbà rẹ̀ nìkọ̀ọ̀kan yín sí òpapọ̀ mọ́ra wọn. Kí ló dé tẹ̀ ń fòrò ara yín, tẹ̀ ń dára yín láàmú lórí tí ò necessary? Ẹ rọra Fèmí lẹ̀, bẹ́ẹ̀ mi ò ti máa ṣe nìyẹn. Èmi ò ní bẹ́ẹ̀ nìkan jagun títí kí n wá sọ pé kò ní tán o. Rárá o, èmi ò ní jagun àìjà àìní tán o. Wàláhì tàláhì, ibi ọba wù yín lẹ lè tú sí, ntẹ́ ẹ bá fẹ́ lẹ lè sọ. Lẹ́yìn náà, kó tó di pé màá sọ ọ̀rọ̀ èyí táwọn èèyàn kan lè bí mi, torí àwọn èèyàn sì ń pè gan lórí ẹ̀. Ó ní ọ̀rọ̀ tí fídíò kan táwọn èèyàn fi hàn mí nípa àfáà Jamiu Adégúnwà. Àfáà Jamiu Adégúnwà, ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn àgbàlagbà. Wọ́n ní idha nataqa shafi'u fala tujibu khayrun min ijabati as-sukut. Ẹni ó bá wà ní marhala àbó wà ní tó ní hekma, àbẹ́yẹn wò ó téèyàn gbé sí mustawa pé ẹni yóò gbọ́ mi yé là bá sọ̀rọ̀. Gbogbo tó ń sọ yẹn, ìwọ náà mọ̀ pé ò tó bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ ni pé o ní òsáàfà tó tó ọ láyé, kò yẹ kó o ṣe bẹ́ẹ̀ torí pé mi ì bú ẹ. Tó bá yẹ pé mo bú ẹ ní ìsín, ọ̀tọ̀ nìyẹn. Ní tí mò ń sọ ni pé àní bí Ọlọ́run fi ọ́ sí ibẹ̀ ni kò dì mú. Wọ́n wá ló ń sọ pé kémi àti ọjọ́ dàálẹ̀ kájọ tún sà. Ṣé bá a bá wá jọ dàálẹ̀ sóò lè dá mi mú ni? Ọjọ́ wo gan lọ bẹ̀rẹ̀ dá wà? Èmi àti ẹ, ṣé bá a bá wá jọ dàálẹ̀ sóò lè mú mi ni? Ó lè mú mi wàláì, torí pé aya alukur'an àti hadith àtọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, èmi ò jẹ́ kó yí ọ. Ọ wàá wo tíra àtáyà ẹ̀lú ọkọ mi, ẹ̀lú adé mi, ọ wàá wo nǹkan, ọ wàá ṣe ìwádìí táyà jọ nítorí Ọlọ́run àtànàbí Muhammad. Wàláhì tàláì, tó bá yẹ pé nítorí pé mo lọ kí Malam Yusuf ni, àbí nítorí pé mo correct ẹ lórí pé nǹkan báyìí, mo sì mú àdílà wá ní Alukur'an, ìsọ tí ò lẹ́rìí. Ẹnìkan tó bá yàtọ̀ sí pé èèyàn ń hùwà mùnáfìkì, èèyàn jẹ́ alábòsí, kò sẹ́nìkan tó lè jẹ́ oníkéwú tí ò ní dán bojú lórí àwọn ọ̀rọ̀ yẹn. Lẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ yín lè ní istiqama. Wàláì tàláì, èmi mọ̀ fúnra ara mi, èmi sọ fọ́kọ mi, mo ní this man kò kí ń sọ̀rẹ́ rẹ̀. Ọmọjọ́ mo mọ̀ pé ò kí ń sọ̀rẹ́ ọkọ mi. Ó ní ọjọ́ tí conversation, tí conference call wáyé láàrin èmi àtiwé àtọmọ àti arákùnrin tí wọ́n pè ní ọmọkùnrin amòfin kékeré òun.
Your contribution there, ó jẹ́ mọ̀ pé ọba sọ̀rẹ́, torí pé mo mọ the ṣé lọ́yà tó ti wà ní field ní over 20 years, ní n tó lé lógún ọdún, tí ọ̀rọ̀ wá wáyé láàrin òun àti junior lawyer, junior lẹ́yìn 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 tó gba bí ọdún 15 àbọ̀dún 17 lọ́wọ́ ẹ̀, tí junior lẹ́yìn lẹ́yìn wà ń sọ fún ẹni tó wà lókè lókè lókè, tó wà ń sọ̀rọ̀ asádà sí i, tó wà ń sọ pé, "Look, ẹjọ́ ẹjọ́, I don't want to talk to you, mi ìfẹ́ bá yín sọ̀rọ̀, kí ni mo fẹ́ rà lọ́wọ́ yín?" Ó mọ̀ wípé n tí ọkùnrin yẹn ń sọ yẹn, ó jẹ́ kí n mọ̀ pé ìwọ ló ń ṣiṣẹ́ yẹn. Gbogbo àwọn ìṣesí yẹn, èmi a máa sọ torí èmi ò mọ̀rọ̀, èmi ò mọ kéèyàn ọmọ dókítà ọ̀rọ̀, kéèyàn jẹ́ mùnáfìkì. Mi ì máa ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí gan, ó ti lè bí. In fact, èmi mọ̀ pé kò sí tí ò lè bí, but mi ní mind, torí pé olódodo máa ń láyà bíi kìnìún ni. Mo ẹsẹ̀ wá sọ lálẹ́ ẹjọ́ náà, tó bá gbàgbé, mo wá ní ah, n tí mo mọ̀ mọ́ àwọn lọ́ọ̀yà, kódà kí wọ́n wà nínú court, àwọn tí wọ́n bá jẹ́ senior lawyers, ó bẹ̀rẹ̀ látòrí àwọn SAN dórí àwọn tí wọ́n bá jẹ́ lọ́ọ̀yà lókè lókè lókè. Ẹ má bínú, ẹ̀yìn àti parí sí i nítorí pé mò ń sìn yẹn. Lórí àwọn tí wọ́n bá wà lókè lókè lókè, wọ́n máa ń respect ara wọn ní court. Tó bá yí pé senior lawyer ló dé kàn, tí wọ́n bá fẹ́ pe ẹjọ́ rẹ̀ ní court, ó ní wọ́n kọ́kọ́ pè wọ́n á fún ní respect pé òun lọ̀gá àwọn tí ń bẹ ń jòkó. Ìgbà tẹ́ wá ń ṣe bá ń fúnra yín ní court, ọwọ́ á respect ọ̀gá rẹ̀ lókè lókè tì. Ah, mo ní mo wà highly disappointed. Afa yìí sọ mọ̀ pé o ọ̀tá a word níjọ́ náà. Later mo wá sọ fọ́kọ mi, mo ní ọba sọ̀rẹ́, ọba sọ̀rẹ́. Mo ní tó ọba mọ̀ wá padà mọ̀ wípé kì í sọ̀rẹ́ rẹ̀, because òun wà gifted, ó jẹ́ onísàárà, òun jẹ́ tó máa ń yóò fọkàn tán báyàn lò tán. Ẹ̀dá tí máa tán sínú èèyàn ni kò mọ̀ pé mùnáfìkì pọ̀ láyé. Látara bẹ́ẹ̀, gbogbo wa pátá láti òkè délẹ̀, èmi wà ń try láti sọ fún ẹ ní ìsìn wípé naam, salaam alaikum. Yes, sir. Mo ń fi àsìkò yẹn, mo fi mọ̀ọ́mọ̀ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, gbogbo ẹ̀yin ẹni rí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túbọ̀ ní ìsìnkọ́mọ̀ o. Ẹni ọba jẹ́ ẹni àlùbáríkà, ẹ jẹ́ á dúró fún Ọlọ́run, ká ní ìsìnkọ́mọ̀, ká jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run nítorí ọjọ́ tá a lọ fún lábọ̀.
Don't hear me?
Hello?
Hello? Torí Ọlọ́run, please, ẹ má dárúkọ ẹnì kan mọ́.
Jazakumullahu khair.
Torí Ọlọ́run.
Mo ti gbọ́. Nítorí ọjọ́ tá a lọ fàbọ̀ fọlọ́run, ẹ jẹ́ ká kọnú ẹ̀, ẹ jẹ́ á bẹ̀rù ẹ̀. Number one, ẹnì kankan ò ní ẹ̀tọ́ kankan lórí mi nínú yín. Nínú mímọ̀, wàláì mo jìnnà sí yín. Nínú pé èèyàn rí arísìkí láti ewé òun lọ́lọ́run ti ní kí n máa maintain nǹkan, ó ní mo ti maintain ọlá. Gbogbo yín bẹ́ẹ̀ tí wulẹ̀ kẹ́ ẹ gàǹgà kẹ́ ẹ gbòǹgbò tó, ẹ bá mi nínú ọlá ni. Wàláhì tàlà, mi ì pa irọ́, everybody ló dẹ̀ mọ̀. Èmi kì í wá sẹ́ńtì máa lọ sẹ́nu ọ̀nà ẹnikẹ́ni fún anything. Níta yẹn establish tẹ́ ẹ sọ di bàbàrà, tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ gbé ìbàjẹ́ rù lórí ẹ̀ nítorí pé inú yín kì í dùn so lóríire. Ọlọ́mọrú kà tí ó fi ọmọrú ẹ̀san tí ó san yín. Ẹ Fèmí àtọlọ́run lẹ̀ o, dáadáa lèmi ọmọ ṣe. Àwọn tó ṣẹlẹ̀ yìí, nítorí pé lánàá mò ń sọ ọ̀rọ̀ yẹn ní check and balance, ẹ̀yin ń sọ inú ń bí yín tó yẹn. Àwọn àlùsùn náà tí mo wá sọ̀rọ̀ sí ń kọ́ wọn torí ẹ̀ bínú. Èyí tó sọ̀rọ̀ nínú wọn, ó sọ̀rọ̀ ní tiẹ̀. Mi need láti sọ anything about the man, mi need it. Ṣé ẹ dákun, kí lẹ sọ Islam dà? Níbo lẹ pín sí? Kí ló ń ṣe yín tínú fi ń bí yín lórí pé mo lọ kí mùsùlùmí ẹgbẹ́ mi?
Ìwọ́n tí ẹ máa ṣayé ẹ bọ́ bá ṣe wù ẹ́, kí ló dé? Ebi inú Al-Qur'an tọ́lọ́ ń sọ ni pé al-mautu ya'ti baghtatan, ọ̀bí yín kò sẹ́ńtì ò ní lọ fún àbọ̀ fọlọ́hún. Ọpẹ́ ń bẹ̀ ni o, òtún pẹ́ ń bẹ̀ ni o, ó padà kó ń bẹ̀. Àbí kí ni wàhálà tó kó rẹ̀ sí? Ìwọ tó ń fẹ́ nìkan ṣe ẹ̀yẹ kú, ṣé wọ́n ti sọ fún wọn pé wọ́n ti sọ̀gbà tó kù fún wọn? Èèyàn lo 90 years, Ọlọ́run sì ní ọ̀rọ̀ ọmọ tọ́ tí èso ọmọ kan sí èsè méjì, gbogbo àwọn ọmọ tí wọ́n sì wúlò pé ẹ sì ń lẹ òkò tó tóbi tó yẹ fi kíní ẹ̀ sí silent. Ẹ sì ń lẹ òkò tó tóbi tó yẹ mọ́ ẹni tó rọ́mọ tọ́ lẹ́yìn ikú ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ìkànnì o, wàláhì tàlà, Ọlọ́run ní máa nà sí yín rárá rárá. Kódà lọ́pọ̀lọpọ̀ yín ìrọ̀pẹ́ ìmọ̀pọ̀ Ọlọ́run bẹ̀ rárá, ìrọ̀pẹ́ ìrọ̀pọ̀ ló dá yín. Kí ló ṣẹlẹ̀? Naam, sóṣì ń lọ, iná yẹn stop ni, I'm around the up nsìn. Ọlọ́run kò bùn alẹ́ mi, kò fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, Ọlọ́run kò dáàbò ẹ̀bùn wa. Ọ̀rọ̀ náà ní máa ṣe sábàbí mokomoro. Bí èmi ó ṣe ṣayé tèmi, ẹ jẹ́ mi ó ṣe bẹ́yìn bá ṣe fẹ́ ṣe tí ẹ̀yin ṣe tí bẹ́ẹ̀. Èmi ò mi ìtẹ̀lé lẹ́go, ìtẹ̀lé lẹ́go fàbí kí náà ń pè o. Kò sẹ́nìkan tá a bá ní pé nígbà náà ẹni mo bá respect, mo kàn respect ẹni, kì í ṣe pé ó jẹ́ nothing sí mi, kò lè kọ́ mi ní kéwú, ẹnikẹ́ni ò lè kọ́ mi lẹ́nìfẹ̀ẹ́ kéwú tí ń bà ké mo ti kọ́ lọ́dọ̀ àwọn tó bí mi, ó ti bọ́. Kò sí ádàbù kan tí mo lè sọ pé ẹ̀yin fẹ́ kọ́ mi, tọ́rọ ìgò lò wọn bá ń tẹ́ mọ̀, kò ní ìtumọ̀ sí. Al-ilmu bila amal kashajaru bila thamar. Ìmọ̀ tí ò ní nílò ó dàbí igi tí ò léso ni. Ẹ̀yin súfòrò ni, ẹ̀kan ń lò sẹ̀mí, ẹ̀kan camouflaging life ó lẹ̀ ń lò, fake life ó lọ ọ̀pọ̀lọpọ̀ yín lò, fake life lásán ó lẹ̀ ń lò. Ẹ̀yin wá rò pé mi wà nínú ẹ̀yin tẹ́ ẹ lè máa monitor àbí tẹ́ ẹ máa pò tẹ́ ẹ máa pàṣẹ fún. Who are you by the way? Ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ ń bá yín jà yanyan o. Ọ̀gọ̀rọ̀ yín ẹ jẹ́ àjọ dàálẹ̀ kájọ tún sà. Ọjọ́ wo lẹ bẹ̀rẹ̀ dá wà? Ẹ sọ fún mi, ọjọ́ wo lẹ bẹ̀rẹ̀? Kémi ọ̀wá sọjọ́ mo bẹ̀rẹ̀ àti bí mo ti jíṣẹ́ Ọlọ́run dé láyé. Ẹ̀yin ń to ìràwọ̀ mọ́ra yín láàyè, èmi ò, èmi ń tèmi tọ́lọ̀ ń bá fún mi kì í tọ̀rọ̀ àwọ̀ mọ́ra mi la fúnra Ọlọ́run ni máa ṣe mí. Gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ̀kọ̀ tó nígbà tó kò ń lọ, ebi ń tàfẹ̀mí sí nípa àwọn alùsùn náà ni. Ẹ̀yin tẹ́ alùsùn náà gan olóríire ò tó nǹkan láàrin yín. Ẹ̀yin gan lẹ wá gbé ìbàjẹ́ pọ̀n. Ẹ̀yin tẹ́ ẹ ní kinní kan, ẹ sì máa sọpọ́ọ̀tì irọ́, ẹ máa dọ́kítọ̀ ọ̀rọ̀, ẹ máa jọyè orí ibu nítorí kórìíre òwú yín. Ọlọ́run ọba àlekè ọlá, òun lọ́ba tí ó san oníkálukú lásán tó gbé ayé rẹ̀ ṣe. Ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìdáhùn ti bí yẹn lágbára Ọlọ́run ọba àlekè ọlá máa kúkú dá yín lóhùn. Àwọn bí Olúwa ọba àlekè ọlá ṣe kọ̀ tó láti yẹ nǹkan wò, láti máa sòògùn, láti máa dúró tọlọ́hun. Wàláhì tàláhì, ẹni tó ríire rẹ̀ máa kalẹ̀ òun lẹ́ni tó dúró tọlọ́hun nìkan. Ẹni tó dúró tọlọ́hun nìkan, tí ń ṣe tọlọ́hun nìkan, tó wà pẹ̀lú Ọlọ́run nìkan, tó gbára lọ́lọ́run nìkan, tó gbẹ́kẹ̀ lọ́lọ́run nìkan, ó nìkan lọ́lọ́run máa ṣe tiẹ̀. Èyí tẹ́ wà ń sọ pé Alájà Kaola ṣe ẹ má fi nù wá mọ́ jẹ́ àwọn àfáà tí wọ́n ń yẹ nǹkan wò ńgbẹ́ wá lọ́lọ́run. Wàláhì bọ́lọ́run ọba àlékè ọlá ṣe sọ nìyẹn. Àtẹni tí ń yẹ nǹkan wò àtẹni wọ́n ń yẹ wò fún wọn méjèèjì ni wọ́n jọ làánà. Èmi wá búra fún yín lórúkọ Ọlọ́run tó ní mí, ọjọ́ mo ti dáyé mi yẹ nǹkan wò rí. Nǹkan kan ò tì mí lọ bí ntọ́lọ́wọ̀n fẹ́ rí. Lẹ́yìn ipá àwọn olórí ibú ń dọ́kítọ̀ orí ibú ń tí ò yí ẹ̀yìn rèé. Ṣáájú kí wọ́n tó gbé blackmailing jáde sí ayé, Ó ní wọ́n ti try láti pa mí ní gbogbo ọ̀nà, wàláì tí wọ́n rọ́nà. Ẹ̀ẹ̀mẹrin ni wọ́n try poison tí ò work. Wọ́n rán aya assassin tí ò work láti assassinate ara wọn láì ṣe mi, kó tó wá di pé wọ́n conclude sórí pé wọ́n gbé wá sórí social media. Ọlọ́run ọba àlékè ọlá tó ní káwọn àfọ bí mi, wọ́n ti nù mí ní ìmánì látẹ̀wé, wọ́n ti nù mí ní ìbẹ̀rù Ọlọ́run látẹ̀wé, wọ́n ti kọ́ mi bá a ṣe é ṣe lọ́run tá a dúró ti látẹ̀wé. Èmi ọ̀wá ní tí mò ń jẹ láyé ju àdúrà lọ àti alukur'an. Alukur'an kalamullah, tí mo bá kà tá ẹ̀mí mi máa balẹ̀ ni. Tí mo bá parí náfìlà tí mo ṣàdúrà, kódà kó ṣe suratul Fatiha nìkan mo ṣe, ọkàn mi ó balẹ̀ tán yányán ni, torí pé àárín èmi àtọlọ́run wa very essential púpọ̀. Ẹ má fi mí wé wọn rárá, mo jìnnà sí wọn. Èmi ò ṣẹbọ rí, mi ì ṣèbàjẹ́ rí, mi ì ṣe ntọ́lọ́wọ̀n fẹ́ rí. Káwọn èèyàn dókítà aburú yẹn ò míì wípé nìkan ṣàbúrú rárá o. Mò ń ṣe ntọ́lọ́wọ̀n bá fẹ́ tàbí wa Muhammad fẹ́. Àwọn olórí ibú tí wọ́n ní láti bọ̀ tán, táwọn náà dẹ̀ mọ́ra wọn, tí àwọn náà mọ́ra wọn páwọn ò kí ń so lóríire, àwọn ni wọ́n ń dọ́kítọ̀ ọ̀rọ̀ nítorí páláburú ni wọ́n. Tí wọ́n bá jẹ́ olóríire, wọn ò ní máa unite nítorí pé ronú pé lágbájá asáfẹ́ tì wó. Kí ló dé? Sáyé yín ni mo wá ni. Àfi bẹ́ẹ̀ bá wó fúnra yín ló kù, èmi ò ní wó. Pẹ̀lú ògùn ọlọ́mì ìdẹ̀ ní lo kúkúrú ẹ̀mí. Àfẹntí bá ń tọrọ kúkúrú ẹ̀mí fúnra ẹ̀ nínú yín ló kù. Torí ìdí náà, ayé Quran tí mo sọ yẹn ń tèmi ń lò ní o. Èmi ọ̀sán tí ń bẹ ìsọ nǹkan ẹyọ kan ní alukur'an kí n má lò ó. Ìwé nǹkan kan báyìí inú alukur'an tí ó bá wá dá yín lójú, ẹ béèrè pé gbogbo àfáàyè kẹ́nìkan tó bá lè sọ pọ́dọ̀ òun ni mò ń ná kó wí. Èmi ò belong o, ọ̀dọ̀ Ọlọ́run nìkan mo belong sí. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gan, mo like Ọlọ́run gan, mo ń ṣe tiẹ̀ gan, mo dẹ̀ nífẹ̀ẹ́ iṣẹ́ rẹ̀ ní kọ̀rọ̀ gan, mo bàbàrà Ọlọ́run ní kọ̀rọ̀ ju gbangba lọ gan, wàláhì tàláhì, torí pé kò sí ntọ́lọ́run bí wa tó ju kọ̀rọ̀ lọ. Níta bá ṣe ní kọ̀rọ̀ ní déédéé nàtíjà tá gbà lọ́dọ̀ rẹ̀. Torí ìdí náà, èsì yẹn ni mo ti fún yín ní ṣókí yẹn. Ìyí tí mò ń ṣe òun ni mò ń sọ. Tí mo bá ní nǹkan kan ọ̀dà mi ní dédìí ẹ̀, tọ́lọ́run bá ti lè fún wa ní wọ́nì pé wọ́n fẹ́ nǹkan, Ọlọ́run ló sọ ní alukur'an, ó ní inna Allaha la yaghfira an yushraka bihi. Òun Ọlọ́run kò ní sèèsì. Tọ́lọ́run bá lo ìbára yẹn ní alukur'an, kò ní síjú àánú rárá wọ ẹlẹ́bọ. Ẹlòmíì tí ń pèrè láàfáà àti pé àárín òun àtọ́lọ́run òkun ẹ̀ mọ́ tọ́lọ́run ṣe fún ni, yóò yọ gbogbo ọmọ tí ń bẹ lára ẹ̀, yóò wá kó òfìfo, wọ́n wá jù sínú iná lófìfo. Ìmọ̀ ò ní ṣẹ́kù sára ẹ̀ nítorí páàrin òun àtọ́lọ́run ògún. Ìwà àkàníwò ẹni bí ni. Olúwa ọba àlékè ọlá tó mọ̀ wọ́ọ̀nù wọn ní alukur'an pé ẹ wá ní tí mo fẹ́ ni ẹ ṣe, ntí n bá fẹ́ ẹ má dé díẹ̀. Ìwì nítorí ara wa ni, torí kálíbà láti bọ̀ tán rí, torí kálíbà gúnlẹ̀ sínú ọgbà àlùjánnà. Kí la ní láyé yìí tí èyí ṣe temporary? Ẹ sọ fún mi, kí ló permanent láyé? Nígbà téèyàn ọba ìlò 80, tí èlò 90, téèyàn ọba ìlò 100, àwọn èèyàn tí mo sọ pé àbá pẹ́ láyé sáyé òun náà wà nù. Nígbà tí 1,000 years lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ọjọ́ kan.